Wọ́n ní ẹni tó bá ní ìtàn, òun ló ń tàn. Ẹni tó bá lògbà, ìgbà rere ni o, òun ni ìgbà rẹ̀ ń sàn. Ẹni tó bá ní ìtàn, ìtàn rere là ń sọ nípa ẹ̀ o. Torí pé ẹni tó bá ní ìtàn aburú kò ní tàn, ó máa tán ni. Ìgbé ayé wo lò ń gbé? Ṣègbé ayé rere ni? Ìgbé ayé wo lò ń gbé? Ṣègbésí ayé ìkà? Ìgbé ayé wo lò ń gbé? Ṣé kìí ṣe ti ọ̀jálé onílé bó tiẹ̀ mọ́lẹ̀? Ìgbé ayé tó ń gbé lónìí, ò ń gbé nítorí ọ̀la ni o. Ò bá yọ ahọ́n síta lónìí, èsì ò padà kún un. Ìyẹn ni pé gbogbo ohun tó o bá ṣe lénìí, ọ̀rọ̀ ọ̀tàn ni ó dà bó dọ̀la, bó jẹ́ búburú, bó jẹ́ rere. Nítorí òní lọ̀la ṣe é wà, nítorí ọ̀la la ṣe rọ̀túnla, nítorí ọ̀túnla la ṣe rí ìgbésí ayé. Èwo ló ń gbé bẹ̀? Gbogbo ẹ̀ ló máa lẹ́san o. Wàá gbẹ̀san o, bó ti wulẹ̀ kó pẹ́ tó.